Mi tẹ nífẹ̀ẹ́ sí okra, ìyẹn ilá, ẹ bọ́ bí ẹ súnmọ́ bí kẹwàá gbáròyé seafood okra tèmi mú wá fún yín. Aláṣẹ ni mí, ìrẹ́ ńkọ́? Nínú pan, ẹ da palm oil sí. Tẹ bá ti da palm oil sí, kẹ rọra da onion sí, kẹ sauté ẹ̀ for like some minutes, bíi 2 minutes. After which, kẹ wá da ata lílọ̀ yín sí. Pepper mix tèmi yìí, kò sí tomato púpọ̀ ńbẹ̀, so mo wá dà sí, mo rọra ṣe kíni, mo tún wá fry ẹ̀ a bit. Lẹ́yìn tí mo ti fry ẹ̀ tán, while that one is frying, mo sáré grate ilá mi. Ẹ ṣáà rí different sizes mo ń grate o. Ẹ ṣáà rí bí mo ṣe ń ṣọwọ́ in different sizes. Mo fẹ́ small size, small, small, small and medium, òun mo ṣe ránṣẹ́ yẹn. Lẹ́yìn yẹn, nínú ata yẹn, mo wá add ẹja tútù Titus mi àti croaker fish mi. Mo wá add ẹ̀, mo wá ra bomi lé, mo wá ra fi adùn ọbẹ̀ àti sebẹ̀ sí. Mo da crayfish náà sí, mo wá ṣe kí ni, mo wá cover, mo wá jẹ́ kó ṣe kí ni, kó sẹ́ngẹ̀ mẹ́ǹgẹ̀, kó marry ara wọn. After tí mo ti rí pé yes, ó ti wà well cooked, mo wá ra add shrimps tàti clean dáadáa. Ẹ make sure pé ẹ clean shrimps yẹn sí, ẹ ṣáà ti rọra, mo wá add ẹ̀ sí lẹ́yìn.